Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Oba Akure dey let us dey understand say e no support wetin dem dey call Oduduwa nation. E say because e want restructuring, na e want. E no want anything like Oduduwa nation. E believe in one Nigeria, na e believe. E say because this Oduduwa nation no be the next thing for the Yoruba people. Na how dem go take fight for this restructuring na im believe on. E no believe on Oduduwa nation or anything Oduduwa. Anything that got to do with Oduduwa, e no get hand inside. E say because this Oduduwa wey people dey fight for now, no be the next thing for Yoruba people to dey fight for. Yoruba people no need Oduduwa. Wetin e stand on top na im be restructuring, na im stand on top. And now a lot of Yoruba people go dey talk say how Yoruba Obas wey be say dem dey for good position, dem go fit dey come outside dey talk say dem no want Oduduwa nation. Wey dem know say before the Yoruba people go fit come outside, no be all Yoruba people, but some inside 100% of Yoruba people, at least 80% want this Oduduwa nation. And these Obas, the Yoruba Oduduwa nation, dey let us dey understand say this Obas suppose dey reason, sit down say why the Yoruba people, 80% of the Yoruba people want Oduduwa nation. He said because dem no dey feel their pain. That is why the Oba of Akure fit come outside come dey talk say dem no want Oduduwa nation o, because Fulani never kpeme any of him family member, or maybe because if he wake up, him children dey go school wey be say dem wan go, everything wey he need, him hand dey reach am. That is why the Oba of Akure wey be say him name na Oba Deji, na e go fit come outside dey come talk say e no want Oduduwa nation to happen, or wetin him believe on, wetin him want na restructuring na him want, just the way Iba Gani Adams sef dey talk say restructuring, restructuring, before e come later wan try to change mouth. My people, I go leave una make una hear from one of the Yoruba agitators wey be say he sef come outside to come talk say no, this kind thing dem no suppose to dey meet am for Oba Akure mouth wey be say e dey come dey go against the Yoruba nation, how the many suffer wey be say people don suffer to achieve this Oduduwa. All wetin this Oba Akure go see to do na to come outside to come talk say dem no want Oduduwa nation, na restructuring na im dem want. So my people, make I leave una make una hear from one of the Yoruba agitator wey be say him sef come outside, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Ẹ̀yin tèmi, message mi ní máa lọ sí ọ̀dọ̀ Kábíyèsí Déjì of Àkúrẹ́. Message yìí ó máa lọ sí ọ̀dọ̀ Kábíyèsí Déjì of Àkúrẹ́. So ó ṣeé ṣe kí ẹni tó bá ń wò mí ní live kó má gbọ́ èdè tí mò ń sọ. Ó dẹ̀ ṣeé ṣe kó gbọ́. Bẹ́ẹ̀ bá ṣe gbọ́ sí, ẹ bá mi maintain ẹ̀ bẹ́ẹ̀. Kábíyèsí Déjì of Àkúrẹ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀. So ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ má ní access láti gbọ́ èdè tí mo fẹ́ sọ. Ó dáa o. Mo kí n kété o, kété Àkúrẹ́ lọ́tún lọ́sì tílé toko. Mo yà bẹ Kábíyèsí Déjì of Àkúrẹ́, àbáríà dáadáa, àbálùkàlùkà, torí fọ èsì ikú ka pàgbà kàn ní bá polórí rẹ̀ líbẹ̀. Òun lájí mi pé àbáríà kábíyèsí báyìí sí àkíyèsí kan, torí mo gbọ́ nǹkan kan lẹ́nu BBC ní alẹ́ yìí, ó dẹ̀ yà mí lẹ́nu díẹ̀ fọ kábíyèsí rí aṣọ fọ ẹ ṣe necessary, Yorùbá nation ṣe necessary àbí may understand nǹkan ti fọ kábíyèsí fọ, àmọ́ màá bẹ kábíyèsí rí afọ kí n mọ̀mọ́ sọ bá o. Kábíyèsí, mo mórí adé bẹ̀yìn. Kábíyèsí Adéṣídà tìlú Àkúrẹ́ ti kékeré apò gídírò, máa bẹ̀ ọ́. Kábíyèsí àbárí alọ́jẹ́ ayé ni mágbàrẹ́ yílẹ̀ o. Èsì ọ̀rọ̀ àbásọ́mọ lọ́rọ̀ Yorùbá nation o, mo yà bẹ̀ ọ́ ní kábíyèsí, torí fọ ààyò sùn báyìí kó dọjọ́ alẹ́ ká di ẹrú Fúlàní ẹ possible o.
Kábíyèsí, kí n bá fọ yóò ṣe Yorùbá Nation ní necessary àbí bó mẹ́ẹ̀mọ́ kí n ti fọ́ bọ̀ ẹ̀ ṣe fídíò rí náà play kí ni fọ́tò BBC News ni mo rí kan post. So àbárí amóyà bẹ̀yìn torí Ọlọ́run, àbá mi kábíyèsí o, ayé ni má gbàrin yílẹ̀, mo yà bẹ̀yìn gidi. Ń lọ sórí tagún kábíyèsí, nǹkan jáde kí n lọ sórí tagún pété ayé po. Mo fẹ́ kí n bá mi ṣíà prógráàmù yìí torí fọ ó lójú kábíyèsí kò yóò ṣe nǹkan kan lílùú yìí kí mẹ́ẹ̀ní sọ èdè rẹ̀ fún o, torí àwẹ̀ kí náà ti pé èyí Abẹ́òkúta kábíyèsí yan kó fọ́fọ́ kó sọ̀rọ̀ kan ní last, is it not last 6 months? Mo dákẹ́ mẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ bọ̀ ibi kọ̀rọ̀ yìí lọ báyìí, ìyẹn ọba ìmọ̀fọ́ àti fi ń lẹ̀ sí tẹrin kí ìyá jókòó jẹ́, ìyá jókòó jẹ́. Yín ti dàgbà o, yín ti dàgbà, ìyín kábíyèsí, ìyá ọmọ nílùú, ìyá kì í fọ ìjọba lé lórí, ìyá làáfọ ó sún abáyé, ó sún ààyò ìṣẹ́rú mọ́, ó sún àpò gidi ro. Ìjẹ́mi sọ confam kò yín kábíyèsí, kábíyèsí, kábíyèsí Àkúrẹ́ lè mi sọ lè mi mú message kan ìjọ nítorí Ọlọ́run kété Àkúrẹ́ po gidi ro ìbá mi dìde sọ̀rọ̀ kábíyèsí o. Èè ṣe fọ̀ kí kábíyèsí àti olóṣèlú lẹ́yìn torí fọ̀ Nàìjíríà kà pariwo látọjọ́ ọmújà ló lè ní bóyá kábíyèsí rí àkọ̀mọ̀ gan, èèmọ̀ kó ti ṣẹlẹ̀ gan, because lórí ọ̀rọ̀ Yorùbá Nation kó jà bá kó bí mi lọ́mọ ló fọ òun fẹ́ o Yorùbá Nation, mo yóò padà lẹ́yìn rẹ̀ o. Ọlọ́run, Ọlọ́run èè sọ nítọ̀hún, because ọ̀rọ̀ Yorùbá Nation kà á sọ yìí ó ní í ṣe pẹ̀lú ògo ọjọ́ ọ̀la ríà o. Ìyẹn kábíyèsí ìyìn yóò jókòó sórí adé, sórí ìjókòó rin kí a fìyà jẹ ìyá ọmọ nílùú, kí a talẹ̀ rin rí alẹ́ a lórí ìyá sọ adẹrú àfẹ́ o, àfẹ́ gbogbo òní. Bàmí kábíyèsí, ń lọ sí orí tagún, kí n lọ sí inú ọjà Ẹrẹ̀kẹ̀sán, ń lọ sórí ọjà Ẹrẹ̀kẹ̀sán, kí n bọ́ sọ́jà kábíyèsí, kí n yàrá ń kóra rin, ìyàrá ń fúnra rin, kí n bá dọ́jà kí n ra ń fúnra rin, kí ẹ mọ ẹkọ kábíyèsí, ìyá mòye kan tajà kan ta ráìsì lásán, tí ẹ̀yà lẹ́spírẹ́ǹsì òye kan tẹ̀wà, ìyá lẹ́spírẹ́ǹsì òye kan ta gàrí. Ó dàfọ̀ bí mo ṣe wo ibà yẹn, ó dàfọ̀ olóṣèlú lí bọ́yìn, because me understand ìyẹn people yìí ọkọ̀ kóríà ni ọ̀fìmúyàjíá. So èè sọ́ba kankan báyìí kó gba ẹnu rẹ̀ fọ̀ òun fẹ́ Oòduà Nation. Ọba kọ́ba kó bá ti sọrú ẹnì kábíyèsí mo mórí adébẹ̀yìn á jẹ́ fọ olóṣèlú ló mú ló fi sórí oyè, and with the all those nonsense, we cannot allow it for any leader kó yá sọ ìyá ọmọ nílùú dẹrú. Ẹ possible o. Ìlú Àkúrẹ́ kà sọ ètùbà ètùṣẹ́ lọ́wọ́lọ́wọ́ o. Èè sọ́ba kó yóò fọwọ́ sọ̀yà fọ ìlú Àkúrẹ́ tùbà ó tùṣẹ́ o. Ẹgbà bẹ́ẹ̀ ìlú Àkúrẹ́ kà sọ yín kọ́lọ́hún jẹ́ kéètùbà kéètùṣẹ́ ni, àmọ́ ojú tí a ara ọmọ nílùú èyí ṣe fọ̀kẹ́nì kankan wá látòkèrè kóyà kóyà jẹ́ ẹnìkan wá just one person go sit down for what they are calling it, Abuja, and to dey deceive millions people is not possible. Kábíyèsí, kábíyèsí rí alákùrẹ́, mo yà bẹ̀ ọ́ ni, ayé ni má gbà rẹ yílẹ̀. Àmọ́ kó bá ti ní kábíyèsí kí kábíyèsí kan kó jáde kó yà tákù ọ̀rọ̀ Yorùbá Nation yìí, Ọlọ́run á mú tẹrin kò yín o, Ọlọ́run á mú tẹrin kò yín o, because èyí kì í ọba ti ṣe látọjọ́ ìyín gangan gangan, ìyín ọba, ìyín kábíyèsí, ìyín gangan gangan ó dà ìdàfọ̀ bí problem rí a ní o. Mo sọ́ọ̀rì láti sọ bọ̀ ojú kì mo fi yí o ibà yìí torí kékeré po gidi role ní private jet kì í mú sá lọ kí wàhálà bá ti dé. Ìyá ká ìwà onílùú, ìyá onílùú, ìyá kó wa sí wàhálà tán, ìyá gbọ̀ndínrín, ìyá sá lọ. Àfẹ́ o, àfẹ́ ẹni kábíyèsí kẹ́ ẹ má bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ Yorùbá Nation o. Bàbá mi, àbá mi ló jẹ́ bàmí kábíyèsí Adéṣídà, àbá mi gan ló jẹ́ o. Mo like rin gan gidi, mo like rin gan gidi, but àwa a ní àyà ọmọ nílùú a ní àlá o. Kí kábíyèsí kọ̀ọ̀kan jáde ṣáà kókò sọ̀rọ̀ ṣáà No, a ní fẹ́. Bàmí kábíyèsí, mo mórí adé kò yín. Mo mi ọmọbìnrin ni mo jẹ́ lákúrẹ́, mi ṣe ọmọkùnrin, you understand? Èyí mi límúlétì yín bọ̀ yín lí bí mi o. Àmọ́ mi ní fẹ́ ìlú Àkúrẹ́ ra bàjẹ́, ìlú Àkúrẹ́ ra dàrú. Ọ̀rọ̀ rí ayéra rí alágbára Ọlọ́run á ní ṣọ̀tá ara rí a. But rántí last 6 months ní Sunday Ìgbòho sì yà sọ̀dọ̀rin kò yá kí n ó gbé ọ̀rọ̀ Yorùbá Nation, ó gbé wá sọ̀dọ̀rin and ẹ̀wẹ́ ìkíkàbọ̀ fọ ọmọlúkà ni ìsọ lójú rẹ̀ ké tó lọ. Àlẹ́ ní problem lákúrẹ́ lìgbà kó wá, ìgbà kó rí padà, ohun kan oníkálukú bá wù kó sọ lẹ́yìn, but ohun tó ohun kó dáa lẹ́yìn ọmọkùnrin ni wá yá ṣe. Mo dẹ̀ like rẹ̀ kó ti yá sàkúrẹ́ nìgan mi. Èmi gan fúnra lára mi gan, mo ti plan for mi bọ̀ lákúrẹ́ yá ṣe some rally, especially ládùúgbò kí mo ti jẹ́ youth president. So may ní allow kẹ́ni leader sọ for òun leader ké ya ṣe nonsense. May ní fẹ́ o, may ní fẹ́ o. Bàbá sọmọ lọ̀rọ̀ yìí, bàbá sọmọ lọ̀rọ̀ yìí, bọ̀ kábíyèsí yà yóò padà ní kíákíá kíá, tètè yà yóò padà fọ Yorùbá Nation gan ni fẹ́, torí àbárí akójá Kérédolú gan ó é ṣàbá gidi lọ́ọ́lọ́ báyìí, é ṣàbá gidi lọ́ọ́lọ́ o. A gbọ́dọ̀ tanra rí a torí ìgbà kan mẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ̀ like Akérédolú ni, mẹ́ẹ̀ parọ́ ní tèmi, mẹ́ẹ̀ like Akérédolú láti bí síbẹ̀ ni. But ìgbà tí mo gbọ́ fọ̀ bàbá gidi ni, ó dẹ̀ dúró tó wọ́n tẹsẹ̀, ó dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation fọ̀ kéèdáa. Ó change gbogbo anthem orí burúkú Nàìjíríà kan kà, ó change rẹ̀ sí ti Yorùbá Nation anthem. That man is good. Bàmí kábíyèsí, ìmọ̀ ṣòṣèlú débi fọ̀ yẹn sọ̀sọ́kùsọ ìjọ torí Ọlọ́run. Ọlọ́run ní bayọ̀rin jẹ́ bàbá àbárí alẹ́ jẹ́ orí adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Mo ya bẹ̀yìn ni because ọmọ akọ́kọ́ pé bàbá ṣàkíyèsí. Ìjọ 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 ìjọ, mo bẹ̀yìn ni. Kété Àkúrẹ́ kó bá gbọ́ mi báyìí, ìbá mi share rẹ̀ sí Àkúrẹ́ group, kí n bá mi jẹ́ kétí kábíyèsí lè gbọ́, because èyí kí kábíyèsí yà ṣe yéé ní dùn mọ́ mi nínú o, èyí ní dùn mọ́ mi nínú. Bàmí Adéṣídà, ìyá tẹ́wọ́ mọ́rin báṣọ kí n bá lè jagun ìfogun kalẹ̀ káwọn kó ya já o, because ìlú rin ìpera yín lọ́ba, ohun oríṣiríṣi dẹ̀ ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ ìpera rin ní kábíyèsí, ìlú kò lọ́ba kò líjòyè, ìkan fọ̀ òun DSS, ìkan fọ̀ òun orí burúkú kan, ọ̀nà ọkùnrin ọ̀yà jọmọ lọ́mọ lólè, ọ̀yà kidnap yẹn ọmọ lọ́mọ. Èyí kábíyèsí ìrọ̀ ọ̀rọ̀ sọ sí ni kí kábíyèsí kan yá jáde kórìíra sọ nonsense lẹ́nu, àní fẹ́ o. Ìtorí Ọlọ́run, ìtorí Ọlọ́run, èyí kábíyèsí àní fẹ́. Bàmí Adéṣídà, mo mọ̀ ọ́ mọ̀ ṣe program yìí fún Bàmí Adéṣídà ni. Kọ́ bá béèrè question lọ́rin bàbá àbá mi ní rè, tí wọ́n bá béèrè question lọ́rin kí n bá yóò dáhùn, is silent is the best the answer. Bóyá àwọn béèrè question kan lọ́rin ìmọ̀fọ̀, bóyá á dá wàhálà sílẹ̀. I will advise my kábíyèsí to silent. I will advise my kábíyèsí to silent because ọjọ́ kì í mo dákúrẹ́ kí mo sáré yá sákúrẹ́ fọ òkè o, ọmọ kémi mọ́ gbàgbé lé o, kémi yà kí ọmọdé tàgbà o. Mé dọ̀dọ̀ kábíyèsí bọ̀, mo dọ̀dọ̀ yan ìjòyè kọ̀ọ̀kan. Ìgbà kí mo dọ̀dọ̀ rin, mo mọ̀ kí n káàbọ̀, mo mọ̀ sọ tèmi, mo mọ̀ ṣe pé mo mọ̀ ṣe yí kó dáa, mo mà ṣe ṣe ọmọ ọkọ nínú ilé. Ẹnikẹ́ni kó bá ti wá ya fọ ẹ, òun like Yorùbá Nation o, òun ṣe gbá o, òun ṣàwò, kó ya jókòó jẹ́ o. Ayé ra mẹ́gbẹ́ ayé náà o, ìyá jókòó jẹ́, torí kó ti lọ ibà ètè ìyá ọmọ nílùú ètè alọ́run rárá rárá rárá. What is going on in the Nigeria is not even make us happy. Please, bàmí kábíyèsí, ayéra ìra pẹ̀rẹ̀kẹ́ mú ìyá o, ayéra tapo sáṣọ àlárin o. Àbá mi, mo yà bẹ̀yìn, máa bẹ kábíyèsí, bóyá kábíyèsí tiẹ̀ bóyá ẹ gbọ́ fún ọkọ àwọn ọmọ ọlọ́mọ kanra olóyún, odidi ọmọ 12 ọkọ ọsẹ̀wọ̀n láti bí ọdún yìí láìsí nǹkan ṣe, ìlú kò lọ́ba kò níjòyè, kábíyèsí kọ̀ọ̀kan dẹ̀ dìde sọ̀rọ̀ lórí rẹ̀. Ọ̀tí ìgbà kan tó kọ́kọ́ fi mẹ́jọ sílẹ̀, wọ́n tún fi méjì sílẹ̀ báyìí, ó kù méjì. Ọmọbìnrin òun ṣọ́ fẹ́ kí náà ti yà á ṣe gan-an, kí náà ti yà á ṣe èsì èyà sí kábíyèsí kan kó jáde kó sọ̀rọ̀.
Tó make sense. Ìgbà wedding ọmọ Buhari lọ, ìyá jẹjẹkújẹ. Ṣé èrò fọ akọ wò yí ayé wo? Some people, some of you sunkún, ẹ̀ ń wora yín rẹ́rìn. Ìyín kábíyèsí, ìyá ṣọ́ra rin o lórí ọ̀rọ̀ kó wà nílẹ̀. Kádé orí yín bá lò sọ nǹkan kó dáa, kí adé orí yín kéèbá yóò sọ nǹkan kó dáa, ìyá ṣáde orí yín sílẹ̀ kí n keep short jẹ́jẹ́, because ètè alọ́run kò tí ì lọ yìí o, ètè alọ́run kò tí ì lọ yìí. Please and please, ẹni kábíyèsí, lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, please, tó kó ẹ̀ bá ti yóò sọ̀rọ̀ gidi, gbọ́n mi ìdákẹ́ ìmọ̀kàn sọ̀rọ̀ rárá, because ètè alọ́run rárá o. Ààyè òkú sóko ẹrú o, ọmọ là á bí sílẹ̀ lóríṣiríṣi o. Eh? Respect another person opinion. Get where you guy are getting wrong. Why can you get respect another person opinion? See, èyí adé, ẹ̀gbọ́n mi Adéyẹmí, èyí ṣe another person opinion rárá rárá rárá. Opinion ni èè work mọ́, ó ti late. Ìgbà kó yẹ kí kékeré po kí n jáde for opinion, kékeré sùn lọ́ọ́ ni o. Ìgbàgbé gbogbo story lèyí kì í yà sọ yẹn. Olóṣèlú, òṣèlú lè ní ẹni kéè bá ṣòṣèlú tó bá jẹ́ the right person, ẹni kórìí rẹ̀ pé dáadáa, ó yẹ kó ti mọ̀ fọ oko ẹrú gbà kó gídírò la báyìí. So he forget pé another person opinion, another person opinion, part of Yorùbá Nation opinion now is rubbish, because ketere pé gídírò ni àlàyé nígbà kí oníkálukú jẹ̀yà ẹ́ kétere apò gídírò náà la àlàyé náà ìgbà ká ti jẹ̀yà náà, ajẹ̀yà ń débi fọ ara gàrí 1,200, ara gàrí 1,500 lójú ayé ria. Ẹ ọba mi, ẹ̀gbọ́n mi, mẹ́ẹ̀bùn yìí o. Ẹ̀gbọ́n mi kò comment ṣe another person opinion, mọ́ bínú. Ẹ̀gbọ́n mi, mẹ́ẹ̀bùn yìí, but see, may yóò gba nonsense lórí ọ̀rọ̀ yìí, because ìyá ọmọ nílùú ààyè ò mú ẹ̀mí rí akalẹ̀ báyìí, aṣákàkiri odò oko ká sákàkiri kó tí a dáa, kí n àgbààgbà kí n ya jókòó, kí n ya sọ nonsense lẹ́nu. Àní gbà yẹn o. Èyí ìṣeré o, èyí kò wà nílẹ̀ ìṣeré. Mẹ́ẹ̀ sọ̀fọ̀ kẹ́nikẹ́ni má challenge mi, mẹ́ẹ̀ sọ̀fọ̀ kẹ́nikẹ́ni má mọ́ ojú mi àjọ wojú ara rí a ní, torí ọ̀rọ̀ ke ànílẹ̀ yìí ìkọ́ tí àwa aráàlú kà á jà fún bó ṣe á dáa ni o, bó ṣe á dáa, bó ṣe á dáa ni. So kó bá ti wá lágbà kan kó fọ ohun àgbà kéèfẹ́ kó dáa, kó jọ, kó torí Ọlọ́run, kó kẹ́rù orí burúkú ẹ̀ kúrò lílu rí. Ara ni ọmọ aráàlú, ìyà jẹ aráàlú, òun kà á sọ lé ní. So anybody that want to bring any opinion now should must supposed to support citizen. Don't support àwọn ọ̀jẹ̀lú orí burúkú kan kórè àárín ọjọ́. Ó ti sún wa o, ó ti sún wa o. Èyí kì í kó alẹ́rú, èyí kó alẹ́rú látọjọ́ yìí, ó ti sún wa. Ara ni ọmọ aráàlú náà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Èyí kábíyèsí, kí n bá ti yóò jáde láti defend aráàlú rin ìdàbọ̀, mo bẹ̀ yín, in keep short, ìdákẹ́, ìdákẹ́ pátápátá pátápátá, because ẹ sọ̀rọ̀ lẹ́nu rin nǹkan dádé ni adé some adé, some king himself gan is not even have any value again, because nígbà ká àlàyé báyìí ọfọ̀ tó bá láṣẹ, àṣẹ òun dà báyìí. Ó yá, kọ́ba pàṣẹ, kọ́ba pàṣẹ. Ìyẹn ọba kí n dádé kẹrù bà, ẹ̀rù bà kétérin láti sọ̀rọ̀, àyàrin já, torí fọ èyí ti dẹrú olóṣèlú, ìfẹ́ sòótọ́ ọmọ ẹ̀ ti jẹ dòdò. Àfẹ́ rubbish, àfẹ́ rubbish. Kẹ́nìkan ni mọ́ kórí burúkú ara rẹ̀ bá ti a o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọba kéè bá ti yóò sòdodo ọ̀rọ̀, kó dákẹ́ dákẹ́. Ó possible kó jólóṣèlú ló bá fẹ́ anybody síbi àfẹ́ mọ̀, torí ọba kó bá jẹ́ fọ, tó bá jẹ́ fọ ọ̀pẹ̀lẹ̀ líyàn, á sọ tẹnu rẹ̀ o. Ibi tó bá wí sí kọ́ là ń kú sí o. Ara ni aráàlú. Kọ́ba kankan má tún dá wàhálà kankan, kọ́ba kankan má tún dá wàhálà kankan sílẹ̀ o. Abẹ̀yìn nítorí Ọlọ́run, abẹ̀yìn nítorí Ọlọ́run, abẹ̀yìn nítorí Ọlọ́run. Déjì of Àkúrẹ́, ìlọsórí tagun, ìlọsọ́jà ẹ̀rẹ̀kẹ̀sán, ìlọsọ́jà káàkiri, ìlọsọ́jà ọ̀gbẹ̀sẹ̀, ìlọsọ́jà káàkiri lọ́tún lọ́sì, kí n yà nájà níbẹ̀, kí n yàrá gàrí, n yàrá gàrí, kí n mọye kan ta gàrí. Kábíyèsí, ṣèbí àtijọ́ àtijọ́ látijọ́ kan bá fọ kábíyèsí, ṣèbí ìlú lídá ó jọ kó kábíyèsí jẹun. Èso olóṣèlú lí bọ́yìn báyìí ni ìwò báyé rin ṣe rí lójú ayé rin.
Ìrìn dákẹ́ ipò rẹ̀, ipò àpò òṣì, ipò ọmọọ̀yà ìyá dákẹ́, ìdákẹ́ lórí ìyà kì í jẹyìn, ìyóò sọ̀rọ̀ síta, ìyóò sọ kì í sọ kì í dùn yín. You now come outside to defend olóṣèlú torí for àgbówó fún yín, àbí kí ló dé? Àbí you are still expecting another awoof in 2023 to be giving you these people? No, no. Ǹjẹ́ ajàfẹ́tọ́rí a ń fún aláyè ayéra ṣe ń lágbàáyé.